Jẹ́ kó nílé òrè lékele ọ̀fẹ́. Mo kí níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa wò mí. Ìpàkọ́ ògbọ́sùn tí orí ẹlẹ́gàn ni ó pé. Gbogbo wa operate ní level kan náà ló bá tán. Bó ti wù kọjá wípé iṣẹ́ oró la mọ ejò sí. Bó ti wù kọjá wípé àwọn ejò tí ń bo ní sọ̀ọ̀sà ìkúnnú ayé. Bákan náà la rí àwọn ejò abániṣeré láàrin irúfẹ́ àwọn ejò káàkiri káàkiri.
Kò sóhun tó dáa.
Bẹ́ẹ̀ nìkan ò bá tẹ ọ̀ká nírù mọ́lẹ̀, ọ̀ká kì í bínú. Jẹ́jẹ́ ọ̀ká lọ ká kúkú kájọ jẹ́jẹ́ rẹ̀.
Bí òmìnira ó máa sú mi.
Bẹ́ẹ̀yàn ọ̀bá taná sí mọ́nàmọ́ná lójú, mọ́nàmọ́ná kì í dédé báyàn jà. Jẹ́jẹ́ mọ́nàmọ́ná ni mọ́nàmọ́ná ń ṣeré tiẹ̀ ní ọ̀sán gangan, alẹ́ ní tó bá ní jà.
Pẹ̀ràn Yorùbá.
Eléyìí tó túmọ̀ sí pé bájá ọ̀bárí kò ní dédé gbó. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, àjàó àrò Awíkóńkó sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ yánmọ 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 gbẹ́kẹ́ ẹkùn olókèrèwé jérò.
Ọmọdé o, Yorùbá nation ní kẹ́nà tiwa ẹjẹ́ rẹ̀.
Ẹ fa àwọn amukun mẹ́kọ̀ọ́ amúmẹ́múra yẹ aláìnílàákàyè, ẹ fa àwọn yẹn sẹ́gbẹ́ kan. Bó tiẹ̀ ti jẹ́ pé a rí àwọn yẹn ní kọ̀ọ̀kan, àwọn èèyàn tó gbọ́n, tó lóye, tó nímọ̀, tó sì ní làákàyè náà ọ̀sà ìdúró lẹ́gbẹ̀ẹ́ kan, àwọn lè má comment torí àwọn kì í tẹ̀tẹ̀kútẹ̀.
Ẹjẹ́ àrẹ̀lẹ̀ wa ká lè gbádùn.
Àkàndá, mo wá níjẹta, mo wá sọ̀rọ̀ nípa ọkùnrin kan tó pera rẹ̀ ní warrior tẹ́ ẹ pè ní Pastor Felix Bankole.
Yorùbá o.
Àwọn èèyàn kan ní ẹ jẹ́ ká fi máa yí sílẹ̀ jàre, ẹ wò ó, nǹkan tó bá ṣe tó bá jẹ́ mistake ní ká correct, ẹ̀yin Yorùbá ìgan ṣá. Àwọn ẹlòmíín ní Àkàndá òun jowú máàlù yẹn ni, ẹ dákun, kí ló ní tí mo fẹ́ jowú lára rẹ̀? Àwọn èèyàn kan ní another Sunday Ìgbòho nìyẹn o, látìgbà tó lè Sunday Adéyẹmọ Ìgbòho ti wà níbi tó wà, ààrẹ nìkan kan kó jáde, máàlù yìí dẹ̀ jáde nìyẹn, ẹ jẹ́ ká gbárùkù tí gbárùkù tí dání.
Ẹjẹ́ àrẹ̀lẹ̀ èyí tá a ṣe lóko ẹrú.
Ọ̀pọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ àbí sọ̀rọ̀ sọ̀rọ̀ ní ká pe àwọn náà.
Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kìí ṣe pé ló ń já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè yé ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rù, ẹni á fi wọ́n sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tẹ́ ò bá lè jẹ́ ká gbọ́ òmìnira. Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kìí ṣe pé ló ń já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè yé ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rù, ẹni á fi wọ́n sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tẹ́ ò bá lè jẹ́ ká gbòmìnira. Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kìí ṣe pé ló ń já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè yé ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rù, ẹni á fi wọ́n sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tẹ́ ò bá lè jẹ́ ká gbòmìnira. Yorùbá ni. Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kìí ṣe pé ló ń já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè yé ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rù, ẹni á fi wọ́n sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tẹ́ ò bá lè jẹ́ ká gbòmìnira.
Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn bí òkú ìyájọjọ Evangelist Johnson Ọládipúpọ̀ náà lẹ̀ ń gbọ́ òun. Èmi ọ̀mọ̀gbà tíran Yorùbá fẹ́ kọ́ ẹ̀kọ́, ẹ má worry, má padà play orin yẹn fún yín nígbà míì. Ẹ̀ tí mo fẹ́ fi play ẹ̀ ò play dáadáa tẹ́ mi lọ́rùn.
Ẹ jẹ́ sowọ́pọ̀, ìfẹ́ dojú ọ̀tá ìlú.
Gẹ́gẹ́ bí àlàyé tẹ̀mí Àkàndá ń ṣe,
Bọ́ká bá ń lọ 37.
màá sọrúfẹ́ ènìyàn tí Felix Bankole jẹ́ fún ọ lónìí, ó fi mọ̀ wípé fraudster ni, kì í ṣe warrior, kì í dẹ̀ ṣe ajìjàǹgbara fún Yorùbá nation.
Lánàá ló máa dúró. Ẹ jẹ́ ká múra wa lọ́mọ ìyá, ìyá dòdò yín.
Àkàndá bí ń ọ̀bárí ń ní déédéé wí.
Ẹ jẹ́ àrẹ̀lẹ̀ wa.
Mi ò kí ń déédéé condemn èèyàn.
Ká lè gbádùn Yorùbá.
Ṣùgbọ́n tí mo bá ti tẹnu bọ̀rọ̀, ó ní nǹkan tí mo fẹ́ mú jáde ń bẹ̀, bálágbẹ̀dẹ mi bá ń lurin lójú kan mi ń bẹ̀ ń bẹ̀ ni. Ṣùgbọ́n kó tó di pé Àkàndá sọ̀rọ̀ rárá, mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹnìkan, bàbá Èkìtì, bàbá lẹ́kìtì kan nínú agitator ni. Ọmọ sọ̀rọ̀ sí mi o.
Èyí tá a ṣe lóko ẹrú tó
Ṣé ẹ mọ̀ wípé tí ọ̀bá yéèyàn, ó yẹ kéèyàn là á yéèyàn.
It is very very unfortunate pé ó jáde látẹnu máàlù yẹn torí èèyàn tí mo fẹ́ràn ni. Bàbá lẹ́kìtì, ibikíbi tó bá wà tó bá ń gbọ́ mi, I love you so much before but not now, not anymore. N tó mú ọ tó fi lè jáde láti attack mi bó ṣe attack mi yẹn, no more friendship.
Dá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́lẹ̀ Àjàó àró Awíkókó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, mo kí gbogbo Yorùbá.
Èmi kì í bẹ́ẹ̀yàn tí bá ń dalẹ̀ ṣe o. Ọ̀sàkà ń sókósókó ń sáká ọ̀sàkà ń sókóló. Mi ò pé tí mo bá ṣe tí ọ̀dà kéèyàn ó gbèsè mi lẹ́yìn ìbọ̀tì bá ti dá ìbá bẹ́tà kọ́ ọmọ wọlé sọ̀rọ̀. Eégún jégún lọ, òòṣà jòòṣà, bẹ́gún bá sì jégún lọ, eégún wòrín eégún ni. Ìpínlẹ̀ báwáyé orí lóníṣe, Ọlọ́run ọba tó pin òpin dọ́gba. Seniority ń bẹ nínú ẹ̀kẹ́. À ń jọ rìn ní àmórí olówó. Ìyẹn ò sọ wípé ká tẹra wa lásọ mọ́lẹ̀. Ìyẹn ò sọ pé ká rí ẹni tí ó yẹ ká rí fínfín. Ìyẹn ò sọ pé ká wora wa lójú. Ẹ̀ ń bá wo ẹni tí ó yẹ kó wo ni lójú, àìwò àbùkù sọ́dọ̀ rẹ̀. Bá bá wù sí yọ wọ nílẹ̀ fábàdà torí àdìmánà tí ò fi ara àsè kílábà kẹ́tẹ́kẹ́tẹ́ iná násà náà ní oníyàrá àti kọlà àdìmánà yakata. Ẹni ó sògbàdo mọ́fùrọ̀ tí ń sáré ká ọ̀dàláwàdà di àwọn àjànú wọn ní wí bẹ́ẹ̀.
Ènìyàn ẹ ò ráyè lóde náà.
Bàbá Èkìtì sọ̀rọ̀ in defence of Pastor Felix Bankole. Ó ní wáyé tá a fi ń sọ̀rọ̀ sí wọn. Ó ní àwọn ọba aládé wa kì í ṣe ẹni àpọ́nlé. Ẹ bá ń béèrè wípé ọba mélòó ni wọ́n ti sọ̀rọ̀ sí lẹ́kìtì? Ǹjẹ́ tí wọ́n bá sọ̀rọ̀ sọ́ba àlú ẹ̀ sí kò ní sọ̀rọ̀? Èmi Àkàndá sọ sẹ́yìn, mọ́ sọ síwájú, mo dẹ̀ tún ń sọ, mo tún establish ẹ̀. Bẹ́ẹ̀ bá ń bú ọba aládé, ẹ má fẹnu kan Ọọ̀ni tí Ilé-Ifẹ̀, ẹ sì má fẹnu kan Aláàfin Ọ̀yọ́. In fact, ẹ má fẹnu kan ọba kankan lẹ̀ Yorùbá mọ́. Bẹ́ẹ̀ bá fẹ́ agitate, ẹ jẹ́ agitate wọ́ọ́rọ́wọ́ lọ́nà wọ́ọ́rọ́wọ́. Ẹ má jẹ́ ká fẹnu kan àwọn ọba yẹn ní aburú, ní ọ̀rọ̀ àlùfàǹsá mọ́. Bẹ́ẹ̀ bá lọ́rọ̀ tẹ́ ẹ fẹ́ sọ, ẹ panu mọ́, ẹ kéyìn lékẹ́ sọ̀mí tètè sọ́tọ̀bù ní jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá lọ́rọ̀ tẹ́ ẹ fẹ́ sọ, ẹ sọ̀rọ̀ fáwọn èèyàn. People want to listen to you. Kò sí bá a ṣe pọ̀ tó, kálukú ló léèyàn tiẹ̀. Bá a ṣe láwọn tí ń bú wa, láwọn tí ń yìn wá, bá a ṣe láwọn tí ń kí wa lára àwọn tí ń tàbùkù wa. Gbélé ayé ṣe rínu kò dọ́gba. Ẹ má wàá fọba kankan tayín kẹ́lẹ̀ bá a dókè. Olórin tó forin èébú dìde kọ̀ lọ títí nìràwọ̀ rẹ̀, lórí tó bá kọrin mí ìyàtọ̀ sí tèébú ayé àárín kọbìnrin ń gbọ́ jẹ́ pọ́tẹ́ wọ́n fi mọ́. Èmi Àkàndá tẹ́sí rò pé mo máa ń búyàn, mi kì í dédé búyàn. Béèyàn ọ̀bá ṣẹ̀ mi kì í dédé búyàn. Ẹ lọ wo record mi sẹ́yìn. So tó bá jẹ́ pé kákan máa sọ̀rọ̀ àlùfànṣá sáwọn ọba aládé, máa yẹpẹrẹ wọn, máa bú wọn lásán ni àfihàn agitate. Mi Àkàndá lè yẹ̀bá, mo lè yẹra fúnrú agitation bẹ́ẹ̀. Agitation tèmi ò papọ̀ mọ́tọ̀dọ̀ yín. Eléyìí tó papọ̀ mọ́tọ̀dọ̀ mi lélẹ́yìí tá à ń rìn lọ́nà ẹ̀tọ́, kárìn lọ́nà tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ó fi fààyè gba referendum, ká máa pariwo sí wọn létí, ká dẹ̀ mọ́ liberate àwọn èèyàn wa. Eléyìí tó wo èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko, èyí tẹ́mi ń sẹnu, tẹ́mi tẹ̀lénu, ntẹ́mi fọwọ́ sí nìyẹn, kì í ṣe láti máa gbọ́ ọba aládé nìkan. Bàbá lẹ́kìtì sọ̀rọ̀ fa kò mọ̀ òkun ọ̀rọ̀ yọ. Oníkọ̀ báàdì bá bá yẹpẹrẹ àwọn ọba wa, yóò lè jẹ́ kórè wọn ó pé. That is an insult. Àkàndá, mo wí síwájú pé ọ̀ọ̀nì ni mí, ojú àmọ́ tìmí kí n tó gé nǹkan jẹ, bọ̀tì bọ̀tì bí n bá gé nǹkan jẹ, ojú àmọ́ tìmí kí n tó pọ̀ kalẹ̀.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́?
Mo tún sọ ọ́ síwájú wípé àgékù ejò ní mi ti sọ̀rọ̀ bí agbọ́n sẹ́mọ̀ gbé ejò tá a gé sí méjì, igi tó bá fi yín sàn kì í jáàyè mọ́. Ẹni tí ń bá di eyín mọ́ lọ́wọ́ tí mo wà yìí.
Lẹ́ràn.
Èmi kọ́ ni wọ́n sọ ibi tí yóò dé o, mò ń wọ̀nù kálukú ni o. Ọwọ́ gangan ní síwájú ojú àlọ́, ní síwájú ìjà orin, ní síwájú ọ̀tẹ̀ ọ̀tẹ̀, ní sanmilé fógun ogun, ní fa ògùn àṣẹ ìdúró àtògùn àtogun, ní sọlé dahoro àkópapọ̀ méjèèjì, ní sọjà àdàtàn come on.
Kí ló ṣe fún ọ tó lè
So kákólòlò kan má fi èmi Àkàndá kọ́ ọ̀rọ̀ sọ, ẹ má fi mí kọ́ èdè pé n ò tẹ́lẹ̀ èdè pé mo bá ẹjọ́ wẹ́wẹ́ lé ni mo mú ẹjọ́ wẹ́wẹ́ látọ̀run ni.
Fọwọ́ lẹ́rán kó máa wòye wọn?
So ìgbà tí bàbá Èkìtì ọ sọ̀rọ̀, ó ní kí n má tún padà wá láti wá apologize. Ó ní mo apologize lórí ọ̀rọ̀ Kóìkí.
Tómi lọ ṣàkóso.
Yes, Yes, ó lè jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n ń apologize lórí ọ̀rọ̀ Kóìkí tí mo sọ ni wípé kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́, torí pé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ni gbogbo wa nífẹ̀ẹ́, ni gbogbo wa ń tẹ́lẹ̀. Bọ̀dá mi ti pè mí, ó sì ti bá mi sọ̀rọ̀ pé òun ò gbọ́dọ̀ gbọ́ nǹkan kan mọ́, n ò sì sọ ha lẹ́yìn rẹ̀. Mo dẹ̀ make peace. Kí ló tún fàjà ń bẹ̀?
Tómi lọ sàbẹ̀lò sí.
Náà àwọn èèyàn tí wọ́n ń sọ wípé kó má tún padà wá bẹ̀bẹ̀, ọ̀dẹ̀ mélòó tí mo ti wá bẹ̀bẹ̀ tí mo wá apologize?
Tómi pé.
Èyí tó ṣẹlẹ̀ níjó ní tí mo fi padà wá apologize lọ́wọ́ àwọn èèyàn yẹn does it mean wípé n tí mo sọ kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n láti make a peace?
Lápèpá o. Ẹ̀wọ̀ ènìyàn.
Èyí tá a ṣe lórí ọ̀rọ̀ Jábélé nìkan lọ́rọ̀ǹgì tó tálẹ̀. Ìdí ni wípé ojú táwọn èèyàn fi ń wo Jábélé ọ̀tọ̀, irú èèyàn tí Jábélé jẹ́ ọ̀tọ̀. Ọ̀rọ̀ yẹn gan tún jẹ́ kí àwọn èèyàn nínú ìlú wọn, láyìíká ìlú wọn, mọ̀rú èèyàn tí Jábélé jẹ́, wípé Jábélé is not a bad person.
Ẹ ò ráyè.
My dear brothers and sisters, ẹ̀yin daddy àti mummy, Jábélé ti mọ ibi tí ọ̀rọ̀ ti wọ́ wá, àfẹ́ díẹ̀ síta ni. Aráàlú wọn, ọmọ ìlú wọn, òun náà ló rojọ́ ẹ̀bi mọ́ Jábélé.
Lóde náà.
Kì í ṣe pé bọ́yá Àkàndá sọ àríyìírí sọ kòkòrò tí ń jẹ̀gbá ìdí ìgbá lọ́wà, kòkòrò tí ń jẹ̀fọ́ kò fi ewé ẹ̀fọ́ sílẹ̀. Àwọn tí ń ṣe tánà dí Jábélé, àwọn tí ń lara ẹ̀, àwọn tí ń bínú ẹ̀ ni wọ́n ń rojọ́ rẹ̀ lẹ́bi. Ẹ̀bi kì í ṣe ti Jábélé. Nígbà tẹ́mi Àkàndá dẹ̀ rí mọ́lẹ̀ ọ̀rọ̀, kò sí nǹkan méjì tí mo lè ṣe ju pé ká tọrọ àforíjì lọ́wọ́ ẹni tá a ṣẹ̀ lọ. Was that an offence? Kẹ́nìkan wá máa make it as reference kó tó di pé yọ sọ̀rọ̀ láti defend ẹni tí ò ṣe é defend. Ìwọ làbọ̀rọ̀ fitọ́lẹ̀ kọ́bọ̀ lójú fáwọn wo. Àkàndá máa sọ many things nípa Felix Bankole. Woman kan ló pè mí láti United States of America. Ó ní woman yìí ti gbá òun rí. Kí n tó wá make reference pẹ̀lú ọ̀rọ̀ tí Ragland International tí wọ́n fi síta nípa Felix Bankole mi tó ti lu àwọn èèyàn kan ní jìbìtì ₦10 million or more than ₦10 million fún fake visa. Ó lóun ọba wọn gba visa. Lẹ́sùn pé wòlíì irọ́, ó sọ pé òun wá orí òkè àdúrà kiri, ó kú níbi tó wà ní Kútọ́nù, ó lọ sílùú Àkúrẹ́, oníkọ́lọ́kadà ọmọ gbé òun yí orí òkè kiri. Kó tó di pọ́ dọ́dọ̀ àwọn tó lù ní jìbìtì yìí, ó ti kọ́kọ́ yà láwọn orí òkè kan. Àwọn yẹn nínú o, àwọn kì í déédéé gba wòlíì mọ́ra o. Wòlíì táwọn ọ̀bá ti mọ̀ ń bà, àwọn kì í gbà wọ́n. Eléyìí táwọn bá mọ̀ òun ni àwọn máa ń gbà. Ń fà táwọn bá ní program gan, àwọn máa ń kọ̀wé pé wòlíì ni kó wá bá wọn ṣiṣẹ́. Àkàndá máa play voice note yẹn, n ò ní jẹ́ kẹ́ ẹ morúkọ ẹni tó sọ̀rọ̀, ṣùgbọ́n play voice note yẹn, ẹ rí bí mọ̀ parí ìrìsọ̀kọ́ ní tàkàndá. Bákan náà ni màá jẹ́ kẹ́ ẹ wo fídíò yẹn, á farabalẹ̀ bí ìyàwó tó fowó ọbẹ̀ dájọ́ bí yóò ṣe máa gbọ́ kò bá kò gbé ọ̀rọ̀ látẹnu mọ̀lẹ́bí ọkọ rẹ̀ bọ́tì. Kó tó dàkókò náà, ẹ fún mi ń ṣẹ́jú 5, ẹ má bínú o.
Solution Peace Properties in conjunction with Agri Investment Limited.
Nigeria's foremost estate developer brings to you another irresistible once-in-a-season package at Bluestone Treasure Estate, Mowe. Full plot of land is at 5 million naira. Half plot at 3 million naira. Three bedroom bungalow at 17.5 million naira. Three bedroom executive on full plot at 20 million naira. While four bedroom duplex is at 40 million naira. Treasure Island Estate, Mowe Ofada offers commercial plots at 2.5 million naira, full plot at 2 million naira, and half plot at 1 million naira. The same package offers two bedroom bungalow at 7.5 million naira, three bedroom bungalow at 10.5 million naira, and four bedroom duplex at 35 million naira. Treasure Island Estate Phase 2, Mowe Ofada offers commercial plot at 1.5 million naira, full plot at 1 million naira, and half plot at 500,000 naira. Treasure Island Estate Akodo offers full plot at 5 million naira, half plot at 3 million naira, three bedroom bungalow at 17.5 million naira, and four bedroom duplex at 30 million naira. Treasure Hilltop Estate Alagbado offers full plot at 8 million naira, half plot at 4 million naira, two bedroom bungalow at 10 million naira, three bedroom bungalow carcass at 15 million naira, and three bedroom duplex carcass at 30 million naira. Please note that all our properties comes with C of O and our instrumental payment plans span from 12 to 24 months. For further inquiry, 0803 940 6444, 0803 940 6444, or visit our head office at number 314 Ikorodu Road, Anthony Bus Stop, Anthony, Lagos State, or our Ajah office at Etiosa Leaders of Thought Building beside Slot, Vega Bus Stop, Ajah, Lagos.
Call Olushola Solution and Peace Properties in conjunction with Agview Investment Limited lónìí àní sin kọ́kọ́rọ́ kú o.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Tẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni, á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òun bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kẹ́yìn ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kítọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì ẹyin ojú ẹ̀ lè máa yellow, kítọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwin Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Tí wọ́n máa ń post too much nonsense ní wọ́n á ní àpé wọ́n á fi mí sí ọ̀dọ̀ Ọ̀rànmíyàn, ìyẹn ọ̀dọ̀ Bánkọ́lé. Bí mo ṣe mọ Bánkọ́lé nìyẹn. Ló bá pèrè fún mi pé pásítọ̀ lòun ṣe mọ̀ pé nítorí ti ní ìṣòro díẹ̀ kékeré, a máa ń wá èèyàn tó lè support wa nínú àdúrà ńlé, ṣe understand? Bí mo rò pé mo ṣe lè sanwó, bí mo ṣe lọ sanwó ọmọgàn nìyẹn o. Mo send 70,000 kan sí, mo send 80, mo send 70 again. So àwa parọ́ fún mi, á lóun láwọn ọmọ ogun, òun ní àwọn prayer warriors, wọ́n máa lọ sétí òkun, wọ́n máa sùn mọ́jú, mo máa san 10,000, bíi 10 ni wọ́n kíní kan. Mo ní ẹ́, ó ní òun bá mi gbàdúrà fọmọ mi, àwọn ń ṣe ṣó ti yé mẹ́yẹn. So it's a whole lot. Èyí tó wá tiẹ̀ mú mi bínú máa bàmá nìyẹn ṣe mọ́, wọ́n wá introduce ọ̀rẹ́ mi kan sí. Èmi tẹ̀ rò pé because ẹnu tó máa ń lé gbogbo bó ṣe iṣẹ́ nìkan tó sọ tẹ́ ẹ̀ play fún wa lánàá yẹn tí mo gbọ́ tẹ́ play yẹn, it's the same thing tó sọ fún mi. So the same shit náà ni ló bá tún lèmi bá sọ fún ọ̀rẹ́ mi pé àwọn màmí ti má nìkan o, nígbà tí ń ṣe Yorùbá nation o, ipe má ní wà dàbí pé gbóná gan ṣe ó mọ̀ o. Àṣé tẹ́ bá rántí ìgbà tí wọ́n ní plane kan sọ̀kalẹ̀ sí abúlé kan, kí ló ń pa abúlé bẹ́ẹ̀ pàápàá, Mọ́bà, tó ní plane kan hover tí wọ́n mọ ibi tó ti wá. Abúlé tí kẹ́ ra ọ̀rẹ́ mi ra lẹ̀ sí ni abúlé Mọ́bà yẹn. Ó ní somewhere in Badagry, èmi ò mọ ibi kankan gbogbo bẹ̀yẹn ṣá. So wá ní mo wọ́n tún dé sí Bánkọ́lé ṣá lọ́rọ̀ kan ní Bánkọ́lé bá ní à kọ́ máa worry o, òun á send àwọn ọmọ ogun, òun á ṣe iṣẹ́ ká àwọn iṣẹ́ tó máa ṣe fún wọn. Oh no, ẹ lè imagine. Ó tún introduce ẹ̀ sí man kábíyèsí kan, kábíyèsí Mọ́bà. Wọ́n tún introduce man Mr. Bankole sí wọn. Nǹkan tí wọ́n fẹ́ fàyọ ni pé ọ̀rẹ́ mi yẹn bá send 70,000, kò rẹ́ jẹ́ kò rómìíra, wọn ò rí warrior wọn bá wọn ṣọ́bẹ̀, wọn ò rí kankan ni ọ̀rẹ́ mi yẹn bá ẹ mọ̀ pé ìyẹn kẹ̀dẹ̀rí kò ti pẹ́ púpọ̀ ń bí, èmi ti pẹ́ ń bí. Bí ọ̀rẹ́ mi yẹn ṣe pè ní ẹ̀ tó bẹ̀rẹ̀ ìjọ̀gbọ̀n pẹ̀lú ẹ̀ pé ẹ́ ó ní wàá send àwọn ọmọ ogun, wàá ṣe gbá, wàá ṣàwo. Ọ̀rọ̀ yẹn gùn ṣá. Ọ̀rẹ́ mi wá bẹ̀ sí ní bá fà á. Ẹ má bínú, ọ̀rọ̀ ẹ̀ pọ̀ jù, má gé. Ẹ má bínú jàre, mo padà wá ní. Mo ní kí n ṣàlàyé ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, ṣe understand? So ó gbowó lọ́wọ́ rẹ̀, ó gba 70,000 lọ́wọ́ ọ̀rẹ́ mi yẹn. Wọn wá send ọmọ ogun, wọn send anything, ṣe understand? Àwọn lọ́sọ̀ pé òun láwọn ọmọ ogun tó máa bá wọn ṣọ́ ilẹ̀ wọn yẹn. Wọ́n ní ilẹ̀ Mọ́bà, bóyá Mọ́bà àbí whatever, I don't know. Mo rò pé somewhere in Badagry, ní Badagry lọ́dọ̀ yín bẹ̀ yẹn ni. So ẹni yẹn wá bínú gan ni ọ̀tẹ̀ dàbí èmi ṣe mọ̀. Ìyẹn wá pè pé òun máa lè gbórúkọ ẹ̀ fún blogger tó bá dá owó òun padà fóun, pé bọ́lá ṣe máa gbowó o ò lọ ọbẹ̀ o ṣe. So lọ́rọ̀ kan ṣá, ó pẹ́pẹ́pẹ́ ló ṣàfihàn ní bóyá 50,000 ní owó yẹn. Mi wàá mọ̀ bóyá eré yòókù gbà mọ́. Tọrọ ẹ̀ tẹ̀dẹ́jáde láàrin mi àti yẹn rẹpẹtẹ tí yẹn nígbà tó ṣe lọ introduce èèyàn tó ṣe 419 tó kàn gba owó òun tó kàn ṣe.
Àṣebàjẹ́ ẹyẹ sòtítọ́ o.
Kékeré díẹ̀ lẹ́gbọ́n.
Ẹni dalẹ̀ abalẹ̀ lọ o.
Wọ́n ní èlèmí Àkàndá ń ṣe é fún ọ.
Ènìyàn.
Ẹ̀ ń bá fẹ́ jìn sí kòtò, kò sọ pé kó má jìn sí kòtò. Farabalẹ̀ kó wo eléyìí ná, bóyá làákàyè rẹ lè sí, bóyá ọpọlọ rẹ lè wálé, bóyá o lè síwọ́ ìtẹ̀kùtẹ̀ ń títẹ̀, bóyá wọ́kọ́ lọ́ padà wá apologize fún èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko.
Ẹ ò ráyè.
With due respect, pẹ̀lú ìtọrọ àforíjìn lọ́wọ́ Raflag àbí àwọn tí wọ́n ní sọ́ọ̀sì fídíò yìí, ẹ má bínú torí Ọlọ́run pé mo fẹ́ lo fídíò yín o, ẹ má bínú torí Ọlọ́run.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a ti ń bá bọ̀ tẹ́lẹ̀ nípa ọ̀rọ̀ Pastor Felix Bankole. The same person, Pastor Felix Bankole, àti bí ìjẹta yẹn náà láti jọ ń sọ̀rọ̀, and it made me to understand a lot of things. Mo dẹ̀ sọ fún ọ nínú nǹkan tá a jọ sọ, everything tá a jọ sọ, ó lé ní one hour tá a fi sọ̀rọ̀. Gbogbo ẹni mo dẹ̀ record. Lẹ́yìn yẹn, gbogbo voice notes àti táwọn bílì pé evidences lórí everything, Gbogbo ẹ̀ náà ti send sí mi. Ìyẹn náà ní ẹgbẹ́ kan. Ẹni tá a dárúkọ, èèyàn tí gbogbo èèyàn mọ̀ ni. Mo lè tún sọ́ńbì Evangelist Wùmí Babalọ́lá. Mi ò ní fẹ́, because kò kàn wọ́n, to tell you the fact, ọ̀rọ̀ yóò kan àwọn rárá. Gẹ́gẹ́ bí Pralarg ṣe máa ń ṣe, a máa ń tàn mọ́lẹ̀ sí gbogbo ibikíbi tá a bá ti rí ìfìyàjẹni. Ẹ jẹ́ kí n tún mú wa rántí àwọn nǹkan tí mo sọ. Mo sọ wípé Pastor Felix Bankole, wọ́n lọ sí Àkúrẹ́. Ọlọ́kadà kan ló gbé wọn lọ síbẹ̀. Wọ́n sọ fún ọlọ́kadà yìí pé àwọn ń wá ibi tí àwọn ti lè orí òkè, kó gbé àwọn lọ sórí òkè ibi táwọn ti lè gbàdúrà. Orí òkè tí ọlọ́kadà yìí kọ́kọ́ gbé wọn lọ, ìyẹn nínú òun ò fẹ́ pásítọ̀ tí òun ò mọ̀. Òun máa ń pe ìfìwé pe àwọn pásítọ̀ tó máa ń wá sórí òkè òun ni. Wọ́n wá béèrè lọ́wọ́ ọlọ́kadà yìí pé ibo míì wo ló tún lè gbé mi lọ. Ìyẹn náà fi wá gbé wọn lọ sọ́dọ̀ ọ̀dọ̀ màmá tó ní church, wọ́n dẹ̀ tún lórí òkè. Màmá Florence ni wọ́n ń pè wọ́n. Ibẹ̀ náà ti wà nínú ọ̀rọ̀ tí mo wá gbọ́ láti ọ̀dọ̀ Màmá Florence, ọ̀rọ̀ tí mo gbọ́ láti ọ̀dọ̀ Pastor Felix Bankole, ọ̀rọ̀ tí mo gbọ́ láti ọ̀dọ̀ Evangelist Wùmí Babalọ́lá. Mo wá kó gbogbo ẹ̀ papọ̀ ń sìn. Ìgbà tá a kọ́kọ́ ṣe program àkọ́kọ́, ọ̀dọ̀ Màmá Evangelist Florence nìkan mo ti gbọ́ ọ̀rọ̀ yẹn. Mo dẹ̀ ti wá ọ̀nà láti bá àwọn méjì tó kù sọ̀rọ̀ tí ò sí orí ọ̀fẹ́ fún mi. Tó bá dẹ̀ ti rí bẹ́ẹ̀, nítorí pé a ti pè ní, mo ti send message, mo ti let's talk, let's talk. Mo rí pé ó ń fè ní dé ni ó ń fọlọ́ dà lọ. A fẹ́ jẹ́ pé bóyá bí oníkù kan fúnra rẹ̀ ti mọ̀ ká nìyẹn kó tó lè ṣe, kó tó yẹ máa ṣe yọ̀bọ̀kẹ́ yọ̀bọ̀kẹ́. Nítorí ẹ̀ ni mo lọ sórí afẹ́fẹ́. Lẹ́yìn tí mo wá sórí afẹ́fẹ́, update ni tí mò ń ṣe, mo ń fún yín ní feedback lórí èyí tó ṣẹlẹ̀ láti ìgbà yẹn. So mo wá kó gbogbo ẹ̀ pọ̀ pátá. Ó ní àwọn kan tó jẹ́ tá a máa ń sọ wípé family life èèyàn tí kò yẹ kó lọ sórí afẹ́fẹ́, ìyẹn wà láàárín Evangelist Wùmí Babalọ́lá àti Pastor Felix Bankole. Ìgbà tó yẹ pé kì í ṣe, that's not the purpose, but Pralarg International máa dúró lórí àárín yẹn láàárín Evangelist Wùmí Babalọ́lá àti Pastor Bankole. Tá a máa ṣe ní ìdákọ́ńkọ́, a ní láti wá sórí afẹ́fẹ́ lórí ẹ̀. Láàárín Mama Florence àti Felix Bankole, òun ni nǹkan tó gbé wa wá. Ìgbà tí Màmá Florence ń bá a sọ̀rọ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀, òun ni wọ́n fi mú ti Màmá Evangelist Wùmí Babalọ́lá wọ̀ ọ́ pé ó tiẹ̀ tún ṣe báyìí fún woman yẹn, ó ṣe báyìí, ó ṣe báyìí, wọ́n dẹ̀ recount ẹ̀. Ìyẹn gan ó heavy nínú mi, mo nínú ìyẹn gan mo fẹ́ dá sí. So ẹ jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ tí mo dẹ̀ ti ń tọwọ́ bọ̀ already. Mama Florence tó lọ bá, tó jẹ́ tó ní church tó dẹ̀ lórí òkè ìyẹn, nígbà tó dé, àwọn ọmọ ó ń ṣe preaching, ó ń ṣe program ẹ̀, ó ń pray lórí òkè. Ìgbà tí mo bá Felix sọ̀rọ̀, ìyẹn ní àwọn tẹ̀ ṣe dáadáa. Ìgbà tóun tẹ̀ kọ́ débẹ̀, orí òkè yẹn kò sí roofing, èmi mo lọ náwó, ó ní èyí tí mo ná tí mo fi roof ẹ̀. Mo padà lọ sọ́dọ̀ màmá, màmá ẹ̀yin ò sọ fún mi pé ẹni ìnáwó láti ṣe roofing ọ̀dọ̀ yín o. Ìgbà tó wá, Wọ́n ní èló ló ná. Ó ní òun ò lè sun church nísàlẹ̀, pé òun á máa sun orí òkè láti máa gbàdúrà. Ibẹ̀ yẹn òun dẹ̀ tí roof àti àwọn tí kọ́ dé kínní picture bẹ̀ wọ́n send ẹ̀ sí mi. Pé roofing yẹn nìkan ló kù. Ó dẹ̀ wá gé wá gbogbo àti mattress tó wà nílẹ̀. Gbogbo tó lọ fi rà bóyá bíi 150,000. Ẹ tó bá yẹ pé yẹn náà ló fẹ́ yọ kúrò ní 10 million, ẹ jẹ́ ó yọ. Though Felix Bankole kò sọ pé òun fẹ́ yọ owó, ó kàn ń sọ ní àsọ fikún ọ̀rọ̀ yìí pé kì í ṣe pé òun ní intention láti gbá Màmá Felix. Gbogbo máa fi máa jẹ́ kẹ́ gbóhùn wọn ìtakọ̀rọ̀sọ èmi àti wọn àti èmi àti Wùmí Babalọ́lá. Mo ní òkè. Ní ọ̀rọ̀ ìwádìí yìí, nǹkan méjì bí mo fẹ́ béèrè lọ́wọ́ ìwọ Felix Bankole. And then these two questions ló wà very important jù ní ká má lọ elongate gbogbo ẹ̀ jù, ká má máa ti gbogbo ẹ̀, ká má máa fẹ́ lójú jù. Number one, ṣé o mọ̀ wípé fake visa, no, number nǹkan tó kọ́kọ́ ń sọ ni pé èèyàn kan ló introduce òun sí senator kan. No, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ò easy láti sọ. Ó ní senator ló introduce òun sí ẹni tó bóun ṣe visa yẹn. Orúkọ fún senator yìí fún mi, ó ní kò tí tó àsìkò. Mo dẹ̀ ní tó bá jẹ́rú ẹ̀, èmi ò kí ń báyàn dá àṣàrò yẹn. Tó bá yẹ pé Mr President òun ló rán ẹ àbí ló connect ẹ, you have to tell his name àti ipa tó kó nínú ẹ̀. Ó ní senator kan ló connect òun mọ́ ẹni tó bá wọn ṣe visa, fake visa. Bí mo ṣe tẹnu tó, kò dárúkọ senator yẹn. Mo ní okay, number one nìyẹn. Ta ló ṣe visa? Ṣé ìwọ ló ṣe visa? Ó ní rárá, òun kọ́ ló ṣe visa. Wípé òun ẹni yẹn fẹ́, ẹni tí wọ́n introduce àwọn sí fẹ́ ṣe visa fún òun àti àwọn ọmọ màmá ẹ̀ ni, àna màmá àti ọmọ màmá. Ok, àwọn tó bẹ́ẹ̀ ṣe visa yìí, ibo ni wọ́n wà? Kí lórúkọ wọn? Àfi tó wọ́n máa sọ orúkọ wọn fún mi lọ́la. Ó ní òun fẹ́ make sure yìí pé òun fẹ́ sanwó màmá ẹ̀ díẹ̀, wípé òun lòun yẹ kóun dúró gẹ́gẹ́ bí complainant, kí Pralarg International wá gbèjà òun against àwọn tó bóun ṣe visa, pé kì í ṣe màmá ni ó ní anything against àwọn tó ṣe visa. Mo ní okay. The major thing tèmi fẹ́ yọ ń bẹ̀ òun ni wípé, ṣé o mọ̀ wípé fake visa ni, fake visa ni wọ́n ṣe, tó o dẹ̀ sọ jáde, tó dẹ̀ tó jẹ́ kí wọ́n dẹ̀ ṣe débi pé àwọn yẹn ni wọ́n ní psychological torture, kíyàn dẹ̀ gbéra pé okay, mo ń lọ sí Canada o, àti igbá àtàwọn àti ẹ ṣe ṣe dé level yẹn. Nígbà tẹ́ ń gbàyàn ẹ kú ṣe ó, ẹ ti gbá nǹkan tẹ́ fẹ́ gbá, ẹ kú ti gbà, ẹ jẹ́ hold ẹ̀ sí pé káwọn tẹ́ tètè mọ̀ pé wọ́n gbá wọn ni kó dẹ̀ tán síbẹ̀. Ẹ ṣe ṣe débi pé ẹni psychological, ah, mo imagine mi that kind of torture pé à ń kẹ́rù at ẹ mo mind pé okay, by next tomorrow Canada láti máa sọ̀rọ̀, ká wá dé embassy ẹ, ká wá dé airport, ká wá ní nǹkan tẹ́ ẹ gbé dání fake ni. Mi ò fẹ́ imagine ẹ̀, because tí bá imagine ẹ̀, ó ń kan èmi gan léegun ara ní akínyẹmí ara. Mo ní ṣé o mọ̀ wípé fake ni kó tó ìwọ náà dẹ̀? Ó ní kóun tó mọ̀ pé fake ni ó pẹ́ bọ́, ó pàpà mọ̀ náà, ó mọ̀ náà, ó mọ̀ náà, ó ṣe ti wọ́n pé níbi tó dé yìí kó tó di pé ẹ wá fà á títí débi gbì. Ìkíní nìyẹn. Nínú ẹ ní tòótọ́, ní tòótọ́, ní tòótọ́, Ṣé o ní agbára àti dá owó àwọn ẹni yìí padà? Ó ní òun á dá padà. Ó ní láti before the end of next month, òun á bẹ̀rẹ̀ pẹ̀lú ₦2 million. Tóun bá ti san ₦2 million, òun á sọ fún mi ìgbà wọn tóun tún máa san the next ìpele. Lẹ́yìn tó bá ti wá san the first 2 million yẹn tán, òun á make sure pé òun á unveil àwọn tó ṣe fake visa àti senator tó introduce òun sí ẹni tó ṣe fake visa fóun. Gẹ́gẹ́ bí èmi dẹ̀ ṣe wà tí mi ò kí ń trust èèyàn, ẹ mọ̀ pé bí èmi máa sọ pé mi àfi tí máa rí evidences. Mo believe yìí pé, ṣé kí n ti sọ nǹkan tí mo believe ṣá? Ẹ jẹ́ ká wo, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tá a jọ sọ náà. Ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tá a jọ sọ.
Hello, sir, ẹ kálẹ́.
Ẹ ti di alẹ́ lọ́dọ̀ yín.
Ẹ rà sà.
Mo kí yín o. Báwo ni?
Àlàáfíà lẹ wà.
Adúpẹ́.
Ẹ ṣe wọn lọ.
Ọlọ́run ṣeun. So how far?
Yẹ́rì nípa ti ọ̀rọ̀ kìíní ni mo fẹ́ ṣàlàyé fún ti yá ẹ̀ Wùmí Babalọ́lá.
Okay. No, ó dà pé ìyẹn kọ́ la ti kọ́ fẹ́ bẹ̀rẹ̀ o. Hello. Hello.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o.
Yes. Ẹ kú iṣẹ́ sir.
Yeah. Mo ń gbọ́ yín.
Mo ní mo rí message yín níjẹ̀ lọ, ẹni ẹ fẹ́ béèrè nípa pé kí n ṣàlàyé tọ̀dọ̀ tèmi.
Yeah, and I call you the following day, you declined my call several times.
Bẹ́ẹ̀ ni, ibi tí mo wà ní. Tẹ bá ń gbọ́ voice mi lọ́wọ́ báyìí, ọlápẹ́ ẹ̀ tí gbóhùn mi rí ni. Báyìí pẹ́ ń gbọ́ voice, tó báyìí pẹ́ ti gbóhùn mi rí, ẹ mọ̀ yìí pé voice mi yìí gan, ẹ rí pọ́ ha. So ibi tí mo wà ní, tí mo dẹ̀ fẹ́, tí mo bá fẹ́ ṣàlàyé, mi lè ṣàlàyé nírú bẹ́ẹ̀ yẹn. In fact, tẹ bá rí gbogbo tí mo bá message gan, network yẹn, ẹ rí bó ṣe ń ṣe. So òun ló fà á tí mo ṣe sọ fún yín, tí mo ṣe sọ yín pé màá sì later, pé kẹ́ ẹ ní sùúrù pé màá bá yín sọ̀rọ̀.
Then you are that is communication.
In fact, alẹ́ àná ó wá yẹ kí n pè yín lálẹ́ àná, but ó yẹ kí n ó yẹ ẹ alẹ́ àná ló yẹ kí n pè yín.
Communication.
Nígbà tí mo ṣe tán, ó yẹ kí n pè yín lálẹ́ àná, but so mo á wò pé tó bá tiẹ̀ dùn, nítorí mo tiẹ̀ ti gbàgbé lálẹ́ àná, mo á ní tó bá dùn ní so.
So kí ni reason tẹ́ ṣe ṣe báyìí fún àwọn family yẹn? Why do you do that? Ẹ tún wá lọ ṣe fake kíní fún wọn. Do you know? Mo mọ nǹkan tó, I'm a human rights advocate. Mo dẹ̀ mọ pains táwọn èèyàn ń go through when securing visas. Alright? Ìgbà tẹ́mi náà kọ́kọ́ bẹ̀rẹ̀, mo ní irú àwọn issue báyẹn until tí mo ṣe decide pé anything I want to do, I will do it myself. Ìgbà tí mo fẹ́ wá sí US, tí mo lọ sí London, I did it myself. Ìgbà tí mo wá sí US, gbogbo owó tí mo ná kò wọ 100,000. Inú ẹ̀ náà, inú 100,000 tí mo ní mo ná tí ò ná owó ni mo ti ra ticket, mo ti ra sorry, mo ti ra visa fee. So mi ò fi owó ṣe anything apart from visa fee. Now, why would you now go through like collecting over ₦10 million nítorí pé ẹ fẹ́ ṣe visa fún wọn, and you are not the one doing it?
Ẹ o.
Tó bá tẹ̀ wá sọ pé okay o, ẹ ti gbowó lọ́wọ́ wọn o, kí ló wá dé tẹ̀ fi ní ó yá, ẹ tún máa mú owó ticket wá, ẹ tún máa kó dà náà, ẹ kó dà. Tó bá yẹ pé ẹni tí ò lọ́kàn ni wọ́n á commit suicide. A lot of people àti rí bẹ́ẹ̀ tí wọ́n ti para wọn báyẹn. But kí ni solution? Because I've heard you, I just want to know, how do you want to. Mo fo omi ọkọ mẹ́rin. Gbà lọ́wọ́ wọn fi ṣe visa.
Kì í ṣe 10 million.
Èló?
Owó yẹn kàtà ìlénu 5 million ni, kì í ṣe 10 million, kì í ṣe 10 million, ṣùgbọ́n iye kíye tí wọ́n bá pè máa san. Kì í ṣe 10 million. Kì í ṣe wọ́n send gbogbo kìíní tí wọ́n fi ṣe transaction 10 million, ṣèbí wọ́n sábà send ẹ̀, wọ́n send ẹ̀ sí nkẹrì. Báwo lẹ̀yìn ó ṣe san ₦10 million lórí nǹkan tí kò rí sà? Kì í ṣe 10 million, ṣùgbọ́n tọ́rọ̀ bá ti délẹ̀, ọ̀rọ̀ Yorùbá wa nìyẹn. Kò sí bó ṣe wù kó rí, everybody wọ́n á fẹ́ ṣe pé yes, wípé iye báyìí lówó, ₦10 million sà.
Kí ni reason tẹ ṣe agree pé?
Ṣé bàbá kẹ̀kẹ́ ní 10 million lọ́wọ́?
Kí ni reason tẹ ṣe ní ẹ máa ra mọ́tò fún wọn?
Ṣé màmá ẹ́?
Kí ni reason tẹ ṣe pé ẹ máa ra mọ́tò fún wọn?
No, mo sọ bẹ́ẹ̀ fún wọn nítorí pé nígbà tí wọ́n fẹ́ send owó tí wọ́n send, wọ́n sọ pé
Oh my God, mo ti fo kinní yẹn o, mo ti fo discussion wa.
Ara wọn. Mo ní tí n bá sanwó tán, wọ́n á mọ ibi tí nǹkan ti wà, wọ́n á rí gbogbo evidence, wọ́n á mọ̀ wípé kì í ṣe pé bóyá pé mo intention gbá wọn. So now, kíní Yorùbá Nation tí mo wà nínú ẹ̀, so
Mi ò mọ bá ṣe máa there are things tí mi ò fẹ́ kẹ́ gbọ́. There are things tí mi ò fẹ́ kẹ́ gbọ́.
Kíní yẹn ó wá ìgbà tí gbogbo tí mo ṣe bọ́dà dìrò kò tán náà tó send.
Now, mo rí i pé bọ̀ nídà kọ́ńkọ́, ó ti ní òun máa sanwó, òun máa bẹ̀rẹ̀ sí máa sanwó láti November lọ. Ẹ jẹ́ ká tún gbọ́ ti Wùmí.
Hello?
Hello ma.
Yes, sir.
Ẹ kọjọ́ mẹ́ta o.
Ẹ káàárọ̀ sir.
Gbogbo fóònù nọ́mbà yín tán fún mi.
Yes, sir. Yes.
Mo ti send message, mo ṣe gbogbo ẹ̀ lọ́rùn ẹ̀ ètò, mo tẹ̀ rí pé ẹ̀ kà rárá ni.
Mi ò ṣé ní WhatsApp?
Ẹ ní WhatsApp. Láti Mo ti send message láti bí ọjọ́ 3 kan sẹ́yìn.
Let's send message. Mi ò
Bẹ́ẹ̀ ni.
Mi ò rí message.
So
Message.
Orúkọ yín gangan ni Wùmí Babalọ́lá, àbí?
Bẹ́ẹ̀ ni sir.
Ok, inú mi dùn láti bá yín sọ̀rọ̀. Ọ̀dọ́ ọ̀rọ̀ tí mo sọ yẹn kò fi bẹ́ẹ̀ kàn yín, bọ́ ẹni tó fi ẹjọ́ sùn mí ló sọ̀rọ̀ yín mọ́ wípé Pastor Felix náà ó ṣe báyìí fún yín, ó ṣe báyìí fún yín. Nítorí ẹ̀ mo kàn fẹ́ clear yẹn ni mo ṣe ń pè yín pé what do you know about Pastor Felix Babalola, ṣé Bankole, Felix Bankole? So ìyẹn mo ṣe ń pè yín. Ìyẹn náà mo kàn jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé a jọ sọ̀rọ̀ ni. Nǹkan tí màá ṣe ni pé máa try láti lọ edit àwọn nǹkan míì wà tí mi ò tí ì fẹ́ jẹ́ kó gbọ́ bọ́ sórí afẹ́fẹ́. Ọ̀rọ̀ pọ̀ gan-an. Nǹkan tí mi yìí ń gbọ́ láti ọ̀dọ̀ àwọn èèyàn ó heavy. Yorùbá dẹ̀ sọ wọ́n ní àgbà, ìtumọ̀ àgbà ni pé èèyàn ń finú gbé nǹkan sí, kì í ṣe ẹnu lásán lẹ́yìn, kì í ṣe gbogbo nǹkan tó bá wọnú èèyàn lèèyàn máa gbọ́dọ̀ máa sọ jáde. But the reason tá a ṣe wá sórí afẹ́fẹ́ náà ni pé owó tí Pastor Felix Babalọlá, Felix oh my God, ó sápá mi lórí. Pastor Felix, kí lorúkọ ẹ̀ ń sìn o, Bankole, owó tó gbà táwọn yẹn calculate to be 10 million, òun ní ó lé ní 5 million ni. Nǹkan tó ń sọ nìyẹn. Ó ní but òun ò mind àti 5 million o àti 10 million o, ó ní òun agree láti san. Ṣẹ́ni tó gbá ní 10 million tó bá tẹ̀lé 5 million, ṣé inú ò ní dùn? Ìyẹn ni mo ṣe sọ wípé before ká tó sọ anything, ká tó move forward from here now, bóyá gbogbo nǹkan tó sì máa tó sọ pátá, bóyá a tún sì máa tẹ́ pẹpẹ o, bóyá àní tẹ́ pẹpẹ o. I want to hold on to ìgbà tó promise. Ó ní ó kéré jù òun á san between 2 to 10 million, 2 to 3 million. Kò ń ṣọ̀rọ̀ yàn kí n gbé gbogbo nǹkan tá a jọ sọ. Nǹkan tá a jọ sọ is over 40 minutes, the first one. Ìta tó sọ the other one be almost 40 minutes. Ṣé gbogbo ẹnu fẹ́ máa play? So a need gbogbo yẹn. Kókó inú ẹ̀ ni wípé ṣé wàá dá owó padà?
Ó dẹ̀ ti ní òun abẹ́rẹ́ tí máa san by November. So that is the major thing. Ibi tí mo ń lọ nìyẹn. So lórí ti madam tá a dárúkọ àti òun, lórí àwọn complaints kan náà tún wà tó ó heavy. So màmá sọ yẹn ní ìdákọ́ńkọ́ lábẹ́ẹ́nú lábẹ́ẹ́nú nìyẹn. Ìyẹn ò ní láti wá sórí kíní because that is not the major kíní. Now that we have open communication between Mama Florence àtèmi, Bankole àtèmi, Madam Wunmi àtèmi, gbogbo wa ti open kíní ẹ̀ ń sìn. Èyí tó kúdẹ̀kù ó máa máa ṣẹlẹ̀ lórí ní ìdákọ́ńkọ́. Nǹkan tí mo kàn torí ẹ̀ wá sọ fún yín ni pé the first one tí mo sọ jáde o, tá à ń wá Bankole o, Pastor Bankole ti wá o àti ń sọ̀rọ̀. Nǹkan tí mo kàn fẹ́ kẹ́yìn mọ̀ ní kẹ́kọ̀ọ́ clear. So Ọlọ́run á ràn wá lọ́wọ́. Bó bá ṣe jẹ́, ó wá san òun, ó tún san òun, màmá update gbogbo wa. Kò yẹ bá ṣe ń ṣe, kò tẹ̀ yẹ kó tẹ̀ wá sórí afẹ́fẹ́ in the first place. Tó bá jẹ́ pé àtọ̀tún àtòsì àtijọ́ sọ, ó dẹ̀ ti ó ti gún bọ̀, nítorí kò fẹ́ gún tẹ́lẹ̀, òun la ṣe pera jáde látòrí social media pé ẹ bá mi wá. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń pè mí pé ah, ó dàbí pé báyìí information táwọn yẹn náà ti fún mi. That is why I love you guys. I love you guys. I appreciate you. Mo mọ̀ pé tí n bá need anything, tí n bá ti.
Ṣubú àwòwájú, bàgbà bá ṣubú àwẹ̀yìn wò.
Ọmọdé bá ṣubú awowájú, bá gbàlagbà bá ṣubú awẹ̀yìn wò. Pralag International, Pralag International.
Kéènìyàn tó
Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún fídíò yẹn.
dìde o.
Àwọn èèyàn kan pẹ̀lú ìhanra, ìwà ń wára àti àìfarabalẹ̀, wọn ò fẹ́ rí di òótọ́ ọ̀rọ̀, wọn ò fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀. Àkàndá mo wí tèmi.
Ẹ̀wẹ̀ ènìyàn.
Náà ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń sọ̀rọ̀ wípé báwo ló ṣe fara pẹ́ Yorùbá Nation. Olóòótọ́ àtèké ń jà, ẹni kálábòsí ó dájọ́ ta lè sán gbè bí òṣèlégbò. That means ẹ̀yin gangan ò fóòótọ́ ọ̀rọ̀. Ìran Yorùbá ọ̀dẹ̀ nígbè lọ pẹ̀lú ìṣesí àti ìhùwàsí yín.
Lóde náà. Ènìyàn.
Bọ́bá wa jẹ́ pé Báńkọ́lé ni mẹ̀sáyà tuntun, ẹ jẹ́ kó lead ká tẹ̀lé, ẹ jẹ́ kó káwọn ọmọ ogun 2,000 jáde káwo ibi tán ti fẹ́ bẹ̀rẹ̀ ìjà. Ẹ jẹ́ ó búlé tán kọ́ yẹ̀yẹ́ ọ̀nà. Ẹ jẹ́ kó náà ó gbìyànjú láti ṣe bí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ẹ̀nígbà tó lóyè Sunday Adéyẹmọ Ìgbòho sí ń lé òun lẹ́rí tó jáde ń bo lọ́wọ́ àǹgbà tí Sunday Adéyẹmọ Ìgbòho ń bẹ ń lé. Now ó lóun lágbára láti hàn, láti yọ lára ògiri, láti yọnu lẹ̀, láti yọnu òfurufú, kó dákun dábọ̀ kó bá wa lọ Kútọ́nù, kó bá kórè yìí bá wa gbé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho jáde.
Lóde náà. Ènìyàn.
Ẹ̀ ń pẹ́ kọ̀ọ̀kan yín kọ̀ọ̀kan yín kọ̀ọ̀kan yín. Àwọn ẹlòmíín ní kì í ṣe ẹ́mbáàsì, pé bí ọ̀rọ̀ visa ṣe rí nu, 50-50% ni. Ǹjẹ́ establish nǹkan kan bẹ̀?
Ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn.
Wọ́n ní kì í ṣe ẹ́mbáàsì, ẹni ó bá kó sọ́wọ́ ẹ̀, ó kó sọ́wọ́ ẹ̀ náà nìyẹn. Àwọn kan tiẹ̀ ní sòfáà tó ti sọ pé òun ó dá padà. Orílẹ̀-èdè wo lèèyàn ń lọ tí wọ́n ń san ₦10 million? Ẹ jájọ gbéyàwó láàrin ara wa. And again, ẹ̀yin tẹ́ rò páwọn tó kówó fún jẹ̀bi, ọ̀nà tó gbà wá sí èèyàn lè suspect ẹ̀.
Ènìyàn.
Ó wá gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run sí orí òkè. Wọ́n dẹ̀ gbá tọwọ́ tẹsẹ̀, wọ́n accept ẹ̀ níbi tí wọ́n ti lé kúrò níbì kan, àwọn kan dẹ̀ tẹ́wọ́ gbà á.
Yẹ iṣẹ́ ọwọ́ rẹ
Ó wá bẹ̀rẹ̀ sí ní jẹ wọ́n díẹ̀ díẹ̀ bíi jẹjẹrẹ. Ẹ̀yin wá ní kọjọ́mọ́ Yorùbá Nation, ẹ láwọn kan ń fa Yorùbá Nation padà. That means ẹ̀yin gangan lè fẹ́ ìlọsíwájú ilẹ̀ Yorùbá.
Ènìyàn.
As I said, tí Báńkọ́lé bá jẹ́ mẹ̀sáyà tuntun, ẹjẹ́ ó nìṣó níwájú.
Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Tẹ́ ẹ bá ti ń gbó lórin tí ń pórin tí ń bẹ́ńlẹ̀ fóun, aeroplane 10 ò lè kó orin fẹ́ fílẹ̀ nu, if not kọ́ máa kọ́. Kò ní ìdí láti ṣẹ̀ṣẹ̀ sọ fún apò níyẹ ọmọ ogun kan. Ẹ jẹ́ ká rí pààtì àwọn ọmọ ogun rẹ̀. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho is irreplaceable, irreplaceable. Kò ṣeé pààrọ̀, kò ṣeé fẹ́ nìkan kan kọ́fà ẹ̀, kò ṣeé fẹ́ nìkan ààyè tó filẹ̀ Ó ṣòfò, ẹnìkankan ò lè di.
Ẹ̀ṣẹ̀ ọwọ́ rẹ̀ wò.
Bàtà tọ́mọ Adéyẹmọ bọ́lẹ̀, kò sẹ́ni tí ẹ tọ́ size, ó tóbi ju ẹsẹ̀ gbogbo wa lọ. Every one of us ń gbìyànjú láti kópa tiẹ̀, ṣùgbọ́n ẹ má jẹ́ kẹ́nìkan kó fi búrẹ́dì kún lómi ọbẹ̀ lọ là ń sọ fún yín.
Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Well, ẹni ò ṣe nǹkan kan, ẹlẹ́fẹ́ràn rẹ̀ bẹ́ẹ̀, no problem. Ṣùgbọ́n ẹ má ní lọ́kàn pé Àkàndá kan wá antagonize ẹ̀ lásán, bí kìí ṣe láti fìdí òtítọ́ múlẹ̀ àti láti mú àwọn ẹ̀rí kan jáde. Ẹ̀rí yẹn ọ̀jọ́ yín lójú àbí ẹ ló ti sọ pé òun ọ̀dà padà, ṣùgbọ́n ọ̀nà tó gbà ń kọ́ kò nítumọ̀ sí. Are you telling us wípé ọ̀nbà yẹn ṣe visa sọ́mọ̀ nípa visa? Iṣẹ́ wo gangan ni Pastor Felix Bankole ń ṣe? Pásítọ̀ ni àbí jagunjagun àbólógùn àbí travel agency agent? Àkàndá, mo wí tèmi, ọ̀gá àgà ń ké, ọ̀fàfà ń ké, ẹnu ẹnu rẹ̀ ṣẹ̀jẹ̀.
Kí ló ṣe
Ó léyìí tó ń wí, kò sẹ́ni tí ó kó padà sí ń lẹ́nu.
Fún ọ tó lè fọwọ́
Olóòótọ́ kì í lẹ́ní, ayé kò tọ́ bí ẹ ń po kọ́ lóko.
lẹ́rán?
Èmi ọ̀rẹ́ nìkan kan ṣe àdọ̀ǹkì àfàdátì. Ntọ́ bá wẹ lẹ́nu ló lè fẹnu rẹ̀ sọ, ìpàkọ́ ògbọ́sùn tí orí ẹlẹ́gàn ni ò pé.
Kí ló ṣe fún ọ?
Òye tiẹ̀, òye tèmi kò bára wọn mu nà ó.
Fọwọ́ lẹ́rán kó máa wòye.
Tó bá wu ọwọ́ rẹ ló lè fi ọwọ́ rẹ tẹ. Àkàndá wí tèyí ná, ń lọ, ń sì tún padà wá pẹ̀lú ògo Ọlọ́run. Èèyàn tó bá ní ọmọ bọ̀ nìkan làwọn ò ní dé bá.
Tómi lọ
Irú wọn ní lọ àlọ́ rámirámi.
ṣàgùn sí.
Àkàndá, ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Ìwọ tó ń fi off on follow tó fi ń halẹ̀ jáde kúrò náà, ó ta lórí ọ.
Lọ
Ìbànújẹ́ nìkan ò túlù.
sàpèlò sí. Tómi pé lápèpá o.
Tó sì ń bẹ̀ òní wọ́n ti pín.
Ẹ̀wẹ̀
Ta lọ́rán gúnṣẹ́ ńgbà tó wà ń bẹ̀, kí láǹfààní rẹ̀? Ń bọ̀ kan lọ ń bọ̀ bẹ́ẹ̀lẹ̀ kẹ̀dí ọkàn ń kọjá lọ bí ejò tó kọjá lórí àpáta ni. We don't see any impact from you.
Ráyè lóde.
Tẹ́ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ ṣe, já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362.
Ènìyàn, ènìyàn yẹ
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́, ìrọ̀ ọ̀tá ò lè ṣẹlẹ̀ mi lórí ìmọ̀ ọ̀tá ò ní jọ. Ẹrù táwọn ọ̀tá dì kalẹ̀ fúnra lára wọn ni wọ́n forí wọn rò ó. Gbogbo ẹni tí ń ro bírò mi pátákì bí ọmọ jẹ́ tiwọn. Àkàndá, májẹ̀mú èmi àti Ọlọ́run ni pé n ò ní ro bírò yẹn, ṣùgbọ́n tó bá jẹ́ ti ká sòótọ́, n ò ní kíá ìhà tí àwọn èèyàn kọ sí tàbí etí tí wọ́n fẹ́ fi gbọ́ tàbójú tí wọ́n fi wò ó tàbí bí wọ́n ṣe rò ó nínú ara wọn sí.
Ẹ ò ráyè lóde náà.
I am not talking because of you or because of them. Ṣùgbọ́n nítorí ìran tí ń bọ̀ lẹ́yìn, àwọn tó ti jìn sí kòtò, wọ́n kó ará yòókù lọ́gbọ́n. Why lying? Kò sí nǹkan tí ẹ̀dá ṣe láyé tọ́lọ́hun tí èèyàn bá ti fi rọ́kun kò ní ní àṣeyọrí nínú ẹ̀. Bí èèyàn bá fọ̀tẹ̀ dámi ọbẹ̀ kaná tàbí dámi ọkà kaná, yóò rú paná ni. Jẹ́ olóòótọ́ ní gbogbo ojú ọ̀nà rẹ. Olóòótọ́ kì í lẹ́ni, kò sẹ́ni tí máa ń fẹ́ràn olóòótọ́.
Àṣegbè
Lẹ́yìn ọ̀rẹ́yìn ni wọ́n ti ń rántí olódodo.
Àṣegbè.
My dear brothers and sisters, ẹ̀yin daddy àti mummy tẹ́ ẹ condemn Àkàndá Ọ̀rọ̀ Awíkonko lórí ètò yìí, mo ní bóyá ọpọlọ rẹ̀ ń gbóná ohun ooru lọ́wọ́ ní ìgbàkigbà tó bá sílẹ̀. We all have like 5-minute madness every day.
Àṣebàjẹ́.
Ìwọ tó ní Àkàndá mad, that means ìran rẹ̀ mad.
Ẹyẹ sòtítọ́.
Gbogbo wa la ní 5-minute madness tá ń perform lójoojúmọ́. Possibility ń bẹ kọjá pé orí rẹ̀ ń gbóná lọ́wọ́ báyìí. Torí rẹ̀ bá tutù, farabalẹ̀ lọ gbọ́ nǹkan tí máàlù yẹn sọ, kó establish àwọn fact kan.
Ẹni dalẹ̀.
Mi ò sọ pé ká ẹ kórìíra Felix Bankole.
Abalẹ̀.
Tèmi ni láti fìdí òtítọ́ múlẹ̀. Ìhà tó kọ sí kọ̀ọ̀kan mi, ìhà tí wọ́n kọ sí kọ̀ọ̀kan mi, ìhà tẹ́ kọ sí kọ̀ọ̀kan mi. Àkàndá ń relé, ẹ má bàa dárò, bẹ́ẹ̀ bá dárò yòókù dọjọ́ mi.
Ènìyàn.
Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV.
Ẹwọ ènìyàn.
Wọ́n lè mọ́ fẹ́ràn mi, gbogbo ayé kọ́ ní fẹ́ràn èèyàn. Bọ́ọ̀ bá fẹ́ràn mi gan ò fẹ́ràn rẹ. Bọ́ọ̀ bá rí mi, èmi gan ò rí ọ. Mọ́ múná tó bá ní àrò ńlá rí, èyí tó bá ní àmọ̀rò àsìkò pàkọ́ sí. Nonsense, absolutely nonsense. Ikú ò ní pa wá, ìsùn ò ní ṣe wá lọ́jọ́. Àtìmí àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ́ra. Ọdún tá ń wò lọ́ọ̀kan ìyọ́ bá wa láyọ̀ àtàláfíà. Ẹ̀ní kú, èmi náà ò ní kú. Wàhálà àtìdààmú ò ní wọlé wa. Àní gbèsìn, àní gbèsìn, àní gbégbìn, àní gbégbìn, àní gbèsìn, àní tilérùkú wúrọ lóko, àní tókorùkú wálé. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́mọ lẹ́bí lájọ, ẹ̀ ní gbọ́rọ̀ òkèrè banújẹ́ lórí wọn lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ wà nítòsí, ayọ̀ àti ìdùnnú kó fúnlé yín ṣe bùgbé o.
Ọmọ ènìyàn, ẹ ò ráyè.
Wàhálà àti ìdààmú kó jìnnà sí rere bá a ṣe ń retí ọdún tuntun, Kérésìmesì àtọdún láyọ̀ bá wa láyọ̀ àtàláfíà. Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó náà ló kọ́ mi, Àjàó Àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀.
Bọ́mọdé ṣubú, àwòwájú, bàgbà bá ṣubú, àwẹ̀yìn wò kéènìyàn tó di.
Bí nǹkan bá ti ń ṣẹlẹ̀, ẹja máa lo ọgbọ́n, sùúrù àti òye láti farabalẹ̀ gbọ́. Yorùbá ní lọ́ra láti gbọ́rọ̀, yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì.
Araba.
Ẹlòmíín gan ò tiẹ̀ gbọ́ òótọ́ ọ̀rọ̀ tí ń jáde. Wọn ò gbọ́ voice note, wọn ò gbọ́ audio, wọn ò gbọ́ nǹkan tí mànù yẹn ń sọ. Wọn kàn ń sọ jargons tó bá wọn lẹ́nu ni.
Ẹ̀wọ̀ ènìyàn, ẹ ò ráyè lóde náà. Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn.
Bẹ́ẹ̀ bá wá rò pé nípa irun dídùn la fi gba Yorùbá Nation, bẹ́ẹ̀ bá lérò wípé nípa rírí àwọn ọba aládé wa fín la fi gba Yorùbá Nation, because a ti ṣàlàyé ipa àti agbára, ìwọ̀nba agbára tí àwọn ọba àtolórí ìlú ní. A sì jẹ́ kẹ́ mọ̀ wípé ìjọba lágbára ju ẹnikẹ́ni lọ, débi local government chairman ó lágbára ju ọba aládé ìlú ẹ̀ lọ. Ẹni ọba tó bá kọjá àyè síjọba, ẹ ti mọ iye ọba tí wọ́n ti yọ kúrò nípò, kí ló tẹ, kí ló padà ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀. Òkèrè lẹ́wà náà lẹ́ẹ̀tì máa fọ́kà láì lẹ́ẹ̀tì máa fọ́ níkà láì ní nǹkan kan o. Àkàndá ń lọ lónìí, ń padà lọ́jọ́ mi, ọjọ́ rí.
Ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò.
Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, báyìí ni ò ní parun. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mọ̀nàmọ́nà. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn mi, gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ mọ̀lẹ́bí mi, tẹ́ jẹ́ fámílì mi. Àánú Ọlọ́run alààyè kò ní fi ẹnì kọ̀ọ̀kan yín sílẹ̀. Àpò ìyẹ̀fun yín ò ní ṣòfò, kólòbó òróró yín ò ní gbẹ. Báyìí gàrí o.
Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.